Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní Ọjọ́bọ̀, ọjọ́ 2 oṣù kẹrin ọdún 2026. Àkòrí: Gbé ọmọ rẹ. Ìwé orin, orin 320, Kristi Balógun wa wà níwájú. Ẹ̀kọ́ àkọ́sórí: Àwa mọ̀ pé àwa ti rékọjá láti inú ikú sínú ìyè. Ìwé Jòhánù kínní orí 3 ẹsẹ̀ 14. Bíbélì kíkà: Ìwé àwọn Ọba kejì orí 4 ẹsẹ̀ 27 dé ẹsẹ̀ 37. Nígbà tí ó sì dé ọ̀dọ̀ ènìyàn Ọlọ́run ní orí òkè, ó gbá a lé ẹsẹ̀ mú, ṣùgbọ́n Gèhásì súnmọ́ láti tì í kúrò. Ènìyàn Ọlọ́run náà sì wí pé, jọ̀wọ́ rẹ̀, nítorí tí ọkàn rẹ̀ bàjẹ́ nínú rẹ̀, Olúwa sì pa á mọ́ fún mi, kò sì sọ fún mi. Nígbà náà ni ó wí pé, mo wá tọrọ ọmọ ní ọwọ́ Olúwa mi bí? Èmi kò wá wí pé, má ṣe tàn mí jẹ. Ó sì wí fún Gèhásì pé, di àmùrè rẹ, kí o sì mú ọ̀pá mi lé ọwọ́ rẹ, kí o sì lọ. Bí ìwọ bá rí ẹnikẹ́ni ní ọ̀nà, má ṣe kí i. Bí ẹnikẹ́ni bá sì kí ọ, má ṣe dá a ní ohùn, kí o sì fi ọ̀pá mi lé iwájú ọmọ náà. Ìyá ọmọ náà sì wí pé, bí Olúwa ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ, èmi kì yóò fi ọ́ sílẹ̀. Òun sì dìde, ó sì ń tọ̀ ọ́ lẹ́yìn. Gèhásì sì kọjá síwájú wọn, ó sì fi ọ̀pá náà lé ọmọ náà ní iwájú, ṣùgbọ́n kò sí ohùn tàbí àfiyèsí. Nítorí náà ó sì tún padà láti lọ pàdé rẹ̀, ó sì wí fún un pé, ọmọ náà kò jí. Nígbà tí Èlíṣà sì wọ inú ilé, kíyèsí, ọmọ náà ti kú, a sì ti tẹ́ sórí ibùsùn rẹ̀. Ó sì wọ inú ilé lọ, ó sì sé ilẹ̀kùn mọ́ àwọn méjèèjì, ó sì gbàdúrà sí Olúwa. Òun sì gòkè, ó sì dùbúlẹ̀ lé ọmọ náà, ó sì fi ẹnu rẹ̀ lé ẹnu rẹ̀, àti ojú rẹ̀ lé ojú rẹ̀, àti ọwọ́ rẹ̀ lé ọwọ́ rẹ̀. Òun sì na ara rẹ̀ lé ọmọ náà, ara ọmọ náà sì di gbígbóná. Ó sì padà, ó sì ń rìn lọ rìn bọ̀ nínú ilé lẹ́ẹ̀kan. Ó sì gòkè, ó sì na ara rẹ̀ lé, ọmọ náà sì ń sín nígbà méje. Ọmọ náà sì la ojú rẹ̀. Ó sì pe Gèhásì, ó sì wí pé, pe ará Ṣúnẹ́mù yìí wá. Ó sì pè é. Nígbà tí ó sì wọlé tọ̀ ọ́ wá, ó ní, gbé ọmọ rẹ. Nígbà náà ni ó wọ inú ilé, ó sì wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀, ó sì dojúbolẹ̀, ó sì gbé ọmọ rẹ̀, ó sì jáde lọ. Ẹ̀kọ́: Ọlọ́run kò fi àwọn ohun tó ṣẹlẹ̀ nípa obìnrin ará Ṣúnẹ́mù hàn fún ìránṣẹ́ rẹ̀, ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ó rí i pé ó mọ̀ pé nǹkan kan kò tọ́. Ènìyàn Ọlọ́run pàṣẹ fún Gèhásì láti lọ jí ọmọ tó ti kú dìde pẹ̀lú ọ̀pá Èlíṣà ní ọwọ́ rẹ̀. Ikú kọ̀ láti dá ọmọkùnrin náà sílẹ̀. Ó ṣeé ṣe kí nǹkan kan ti ṣẹlẹ̀ sí ìgbésí ayé Gèhásì. Ènìyàn Ọlọ́run náà pinnu láti lọ ṣe àyẹ̀wò ọ̀rọ̀ náà fúnra rẹ̀. Ìwà ìbu ọlá fún ìránṣẹ́ Ọlọ́run tí obìnrin náà hù ní oṣù díẹ̀ tàbí ọdún díẹ̀ sẹ́yìn ní Èlíṣà tún ṣe àtúnṣe pẹ̀lú òtítọ́ náà pé gbogbo ìgbésẹ̀ tí obìnrin náà gbé láti ìgbà tí ọmọ rẹ̀ kú jẹ́ ìgbàgbọ́. Bí ilẹ̀kùn ikú ti ṣí sílẹ̀ fún Jésù ní Náínì, ó tún ṣí sílẹ̀ fún Èlíṣà níbí. Ọmọkùnrin náà padà sí ààyè. Obìnrin náà sì gbà á láàyè, kò sọkún, ṣùgbọ́n ó dìde láti kópa nínú ìmúpadà ọmọ rẹ̀ tí ó ti kú. Gbogbo ohun tí ó ti kú lè gba ìyè nípa iṣẹ́ àti ìgbàgbọ́. Ẹ̀kọ́ àmúrelé: Gbígba ìpín rẹ nínú ìjọba náà nílò irú ìgbàgbọ́ Ọlọ́run. Àdúrà: Mo gba gbogbo ohun tí ó ti kú ní ayé mi padà láàyè ní orúkọ Jésù. Àmín. Bíbélì kíkà ipò ọdún: Àwọn Onídàájọ́ orí 8 dé orí 9. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.